Welcome to Ọmọdé TV ní orí ìkànnì tí a ti mú wá bí ó ti ṣe ń lọ náà látún wà yìí. Kí ni àkọlé fíìmù tí a mú wá fún wa fún tọ̀sán tòní? Obìnrin bíi iná, Obìnrin bíi iná láti ọwọ́ Mide, tí Mide ṣe Obìnrin bíi iná nínú ẹ̀. Ọdúnladé náà kópa nínú iṣẹ́ yìí o. Ọdúnladé òun náà kópa nínú iṣẹ́ yìí. Àbẹ̀ní Agbọ́n òun náà kópa nínú iṣẹ́ yìí. Obìnrin bíi iná yìí ó dùn, ó wà interesting gan. Ó dùn, ó wà interesting. Kí ló wá fà á tí àwọn obìnrin yìí fi wá di kanranjẹ́gbọ́n sí àwọn ọkùnrin lọ́rùn? Ìyẹn nínú Obìnrin bíi iná. Kí ló fà á tí wọ́n fi di kanranjẹ́gbọ́n sí àwọn ọkùnrin lọ́rùn? Ìjẹ́sí àti ẹ̀lẹ́ sọ sábàbí ohun tó fà á tí wọ́n fi di kanranjẹ́gbọ́n sí àwọn ọkùnrin lọ́rùn? Ẹ jẹ́ ká pàdé nínú apá kejì iṣẹ́ Obìnrin bíi iná yìí. Ó máa tó jáde sí orí YouTube. Part one náà ti jáde. Gbogbo àwa tí a bá ti wo part one, ẹ já sáré tètè lọ wo part one Obìnrin bíi iná. So àwa tá a bá tún wo part one, tá a bá tún fẹ́ wo part two Obìnrin bíi iná yìí, ẹ já tètè tẹ̀ sí, ẹ já tètè ṣe kíni, ká follow Ọmọdé TV yìí, nítorí pé ibẹ̀ láti máa mú wá update wá time tí yóò jáde Obìnrin bíi iná, ibẹ̀ láti máa mú wá time tí yóò jáde tí ẹ fi lè tètè wo apá kejì sinimá yìí. Kí ló fa sábàbí tí àwọn obìnrin tí wọ́n fa di kànáńjágbọ́n tó fi wá di pé wọ́n wá ń pa ọkùnrin lọ́tún, tó ń pa ọkùnrin lọ́sì? Ìjẹ́ káàtẹ̀ ní pé ọkùnrin ti ṣe àwọn obìnrin, káàtẹ̀ ní pé ọkùnrin ti ṣe àwọn obìnrin, ṣé pípa tí àwọn obìnrin yìí wá ń pa àwọn ọkùnrin yìí, ṣé òun ló wá kàn wọ́n kù ni? Ṣé òun ló kàn wọ́n kù ni? Tọ́ ẹja dé abala òkè lọ́hùn-ún. Fún gbogbo àwọn tí a bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ One Tap all over the world, fún gbogbo àwọn tí a bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ One Tap all over the world, àyà àti àǹfààní wà fún wa láti darapọ̀ mọ́ ẹgbẹ́ One Tap all over the world. Wọ́n wà kákàkiri orílẹ̀-èdè àgbáláyé, wọ́n wà kákàkiri ẹlẹ́kànjẹ̀ka lórílẹ̀-èdè Nàìjíríà, kákàkiri ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́hùn-ún ni wọ́n wà. Wọ́n bẹ ní ìlú Èkó, wọ́n bẹ ní ìlú Ìbàdàn, wọ́n bẹ ní ìpínlẹ̀ Kwara, wọ́n bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bẹ ní ìpínlẹ̀ Oǹdó, wọ́n bẹ ní ìpínlẹ̀ Èkìtì, jákèjádò orílẹ̀-èdè àgbáláyé Nàìjíríà pátápátá níbẹ̀ ni ẹgbẹ́ One Tap yìí wà. Fún gbogbo àwọn tá a bá fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ kàn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +2347051865557. Lẹ́ẹ̀kan sí, +2347051865557. Tẹ́ bá ti kàn sí wọn lórí WhatsApp wọn, wọn ó dá yín lò, tàbí kẹ́ ẹ tún kàn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí náà: +218 910186 730. Lẹ́ẹ̀kan sí, +218 910186 730, tàbí kẹ́ ẹ tún kàn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +356 79460002. Lẹ́ẹ̀kan sí, +356 79460002. Tẹ́ bá ti kàn sí wọn, wọn ò dá yín lò lọ́gán ni. Tó lábala bá ti ṣe ń bá lọ ní abala obìnrin bíi iná, ẹ rí i pé àwọn obìnrin yìí pitú lọ́tún lọ́sì, tí wọ́n ń pa àwọn ọkùnrin lọ́tún, tí wọ́n ń pa ọkùnrin lọ́sì. A rí i pé Àfíìsì ọwọ́ nígbà tó fẹ́ lọ sí club, ìyàwó ẹni kó mọ̀ jáde. Ìjẹ́ ṣàmọ̀ pé tí kò bá lọ sí club yìí, tó bá gbọ́ràn sí ìyàwó ẹ̀ lẹ́nu lálẹ́ ọjọ́ yìí tó lọ sí club yìí, ìjẹ́ ṣàmọ̀ pé ó ṣe ṣe kí ikú yìí yẹ̀ lórí ẹ̀? Ṣùgbọ́n ó ti wà nínú àkọọ́lẹ̀ wípé òun náà ṣalábàápàdé ikú òjijì láti ọwọ́ àwọn obìnrin bíi iná ni ò ṣe gbọ́ràn sí ìyàwó ẹ̀ lẹ́nu tí ó ṣe lọ. Lẹ́yìn ìgbà yìí, àwọn ọlọ́pàá tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe investigation lé wọn lórí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́nà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ wọn. Nígbà tó dé stage kan, wọ́n tọpasẹ̀ wọn dé club yìí, wọ́n rí i pé obìnrin yìí tẹ̀lé ọkùnrin kan jáde. Nígbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, wọ́n bá òkú ẹ̀ níta. Wọ́n wò pé obìnrin tó jáde ní club lánàá rèé pẹ̀lú ọkùnrin yìí, ọkùnrin yìí lobìnrin yìí tẹ̀lé jáde, obìnrin yẹn ti lọ, òkú ọkùnrin yìí la bá ńlẹ̀ yìí. Wọ́n tún ṣe kíni, wọ́n tún ṣe investigation yìí lọ. Òun ló wá jẹ́ ká mọ̀ wípé àwọn ọlọ́pàá ń ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Àfàwọn tó wá fẹ́ gbàbọ̀dé nínú àwọn ọlọ́pàá ló tún kù. Nínú obìnrin bíi náà yìí, ẹ rí wípé wọ́n dá bẹbẹ lúkẹ. Ẹ jẹ́ ká wò ó nígbà tó wá dé stage kan, àbọ̀ ẹ̀já dé ẹ̀já tó dókè lọ. Fún gbogbo àwọn tá a bá tún fẹ́ gbé iṣẹ́ wa fún tó, fún gbogbo àwọn tá a bá fẹ́ gbé iṣẹ́ wa fún marketer, kí marketer bá wa package iṣẹ́ wa síta, ẹ já kàn sí ilé iṣẹ́ Ọmọ Ajíbọ́rọ̀ Films Nigeria Limited. Wọ́n bá package iṣẹ́ wa síta. Ọmọ Ajíbọ́rọ̀ Films Nigeria Limited, wọ́n bá gbé iṣẹ́ wa síta, wọ́n bá package ẹ̀ síta, wọ́n bá market iṣẹ́ wa, tínú wa gan dùn. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni wọ́n ti market o, tí wọ́n dẹ̀ ti package síta. Oríṣiríṣi iṣẹ́ ni wọ́n ti package síta fún àwọn ènìyàn. Àwọn iṣẹ́ kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìbàdàn, Ọmọ Ajíbọ́rọ̀ náà lọ package iṣẹ́ yìí síta. Tó fún gbogbo àwọn tá a bá fẹ́ kàn sí Ọmọ Ajíbọ́rọ̀, ẹ já kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: +356 79460002, +356 79460002. Ẹ já kàn sí wọn, tàbí kí a kàn sí wọn lórí ẹ̀rọ lórí Facebook handle wọn, Ọmọ Ajíbọ́rọ̀, lórí Instagram wọn, Ọmọ Ajíbọ́rọ̀, Twitter wọn náà, Ọmọ Ajíbọ́rọ̀. Tá bá ti kàn sí wọn, ẹ já darapọ̀ mọ́ wọn, yóò dára fún wa. Tó ní ìbá tó ṣe ń bá lọ ní abala obìnrin bí iná, ẹ rí wípé Mídé nígbà tó dé stage kan tí wọ́n ọlọ́pàá trace àwọn obìnrin yìí, wọ́n trace wọn wọbi kan, wọ́n trace wọn wọlé Mídé ní ọ̀dọ̀ ọ̀gá wọn tó jẹ́ obìnrin bí iná. Ẹ rí i pé Ọdúnladé àti Mídé wọ́n gbé bẹ́rẹ̀ jì ìjà kaná, àwọn méjèèjì jọ bu àyà àjà. Ìjẹ́ sí ọwọ́ Ọdúnladé ká Mídé ni àbí ọwọ́ Mídé ló ká Ọdúnladé? Gẹ́gẹ́ bá ti ṣe rí wípé ó kàn dé stage kan tí àwọn méjèèjì jọ bẹ̀rẹ̀ sí ní bára wọn fà á, tó jọ bẹ̀rẹ̀ sí ní bára wọn pò ó. Mídé kan pariwo iná o, iná kan jáde ní yà. Ìjẹ́sẹ́ náà yìí mú Ọdúnladé àbí ó mú ọ́fíìsà kejì tí wọ́n jọ lọ? Tani náà yìí mú? Ìjẹ́ kí ló ṣẹlẹ̀ gangan gangan níbẹ̀? Ẹ̀já pàdé Nínú apá kejì Obìnrin Bíi Iná ó ń bọ̀ lọ́nà. Ẹ já follow page yìí, ẹ já follow, ká like ẹ, ká dẹ̀ share ẹ, ká dẹ̀ subscribe sí i, nítorí tí ibẹ̀ náà láti fún yín ní update ní ìgbà tí apá kejì Obìnrin Bíi Iná ó jáde. Fún wa tá a bá fẹ́ bá wa dòwò pọ̀, àbẹ́fẹ́ gbéṣẹ́ fún wa ni, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +218 910186730, +218 910186730, tàbí kẹ́ kàn sí wa lórí WhatsApp ilé náà, +218 944 044 983. Lẹ́ẹ̀kan sí, +218 944 044 983. Ẹ kàn sí wa lọ́gán, àwa náà ni yóò gbé ìpè yín. Orúkọ tèmi náà kúkú ìgbà kan yí padà láfẹ́. Orúkọ tèmi Adétúnjì báyìí, orúkọ bàbá tó bí mi lọ́mọ. Tó ẹ bá wa subscribe sí orí YouTube Ọmọ Adé TV, á dára fún wa o.